A wá ṣèwádìí iye ọdún àtàsí ajé sọ pásìkò, iye àsìkò tí oníkálukú lò lórí àpèrè. A wá rí àwọn kan nínú àwọn tí wọ́n ti bọ́ sí àpèrè ilẹ̀ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, bẹ̀rẹ̀ láti ìgbà tí wọ́n ti ń jẹ baálẹ̀, jẹ́ pé baálẹ̀ ni ó ń ṣe olórí nílùú Ìbàdàn. Láti ìgbà yẹn, a wá rí i pé àwọn kan ò lò tó, wọn ò lò ju ọdún kan lọ. A rí i pé àwọn kan ò lò ju ọdún kan lọ. A rí i pé àwọn kan tó jẹ́ pé ọdún kan ni wọ́n lò. Àwọn kan tó jẹ́ pé wọn ò lò tó ọdún kan gan, tó jẹ́ pé bí oṣù ni wọ́n lò. A sì rí àwọn kan tó jẹ́ pé wọ́n lò ju ọdún kan lọ. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n eléyìí tá a wá fẹ́ mú wá ní tèní nínú fídíò yìí, ó ní àkójọpọ̀ àwọn tí wọ́n ti bọ́ sí orí àpèrè Olúbàdàn tilẹ̀ Ìbàdàn bẹ̀rẹ̀ láti àsìkò tí tó jẹ́ pé baálẹ̀ ni ó ń darí wọn ni la fẹ́ ṣe àkójọpọ̀, tá a sì fẹ́ kí ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ wa dáadáa, torí pé ìtàn ò ní tán, ìtàn ò sì ní gbàgbé. La fi sọ wípé ẹ jẹ́ á ṣayé rere, torí pé ìtàn là ń kọ.
Otasansan rédíò and TV.
Ìtàn onítàn, ìtàn onítàn, ìtàn onítàn, ẹ jẹ́ ṣayé ire, ìtàn là ń kọ́. Ìtàn onítàn, ìtàn onítàn, ìtàn onítàn, ẹ jẹ́ ṣayé ire.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáláyé lórí ìkànnì yìí. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́ o. Etí tẹ́ fi ń gbọ́ wá, ọba Èdùmàrè kò ní jẹ́ kó di, kò ní di nǹkan tí ẹ̀ ń náwó lé lórí o láṣẹ Èdùmàrè. Ẹni ẹlẹ́ni kò ní kéré iṣẹ́ tá a bá ṣe. Ọwọ́ wa báyìí, òun náà ni a fi gbẹ̀tọ́ wa láṣẹ Èdùmàrè. A kí yín lẹ́ẹ̀kan sí wípé ẹ káàbọ̀ sórí ìkànnì wa Otasansan. Eléyìí tí a mú wá, òun náà ni wípé a ṣe ìwádìí nípa oyè Olúbàdàn, ìyẹn bí wọ́n ṣe jẹ ọba Olúbàdàn. Tẹ́ ẹ bá gbàgbé, ní ọjọ́ Ẹtì tó kọjá yìí, òun náà ni ọba Lékan Balógun, Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, òun ni ó wàjà, tó sì jẹ́ wípé tí ọba Olúbàdàn kan bá ti wàjà nínú ìtàn àti ìṣẹ̀ṣe ìlú Ìbàdàn, a ti máa mọ ẹni tí yóò bọ́ sórí àpèrè padà gẹ́gẹ́ bí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, léyìí tí kò wọ́pọ̀ ní àwọn ìlú nílẹ̀ Yorùbá tí irú rẹ̀ ti máa wáyé. Nínú ìwádìí tí àwa ṣe, ìlú méjì òun ni irú ẹ̀ ti wáyé nílẹ̀ Yorùbá. Àwọn inú ìwádìí táwa ṣe ni o, ó sì ṣeé ṣe kí ìwádìí tún tẹ̀síwájú, kí ìwádìí tún fi ìlú mìíràn o. Ṣùgbọ́n eléyìí tí àwa sì rí ní àrídájú, òun náà ni ìlú méjì. Àkọ́kọ́ náà ni ilẹ̀ Ìbàdàn. Ẹlẹ́ẹ̀kejì náà ni Mọdákẹ́kẹ́, ìlú Mọdákẹ́kẹ́. Ní ìlú Ìbàdàn, tọ́ba kan bá ti gbéṣẹ̀, a ti máa mọ ẹni tí yóò bọ́ sórí àpèrè, ìyẹn the next Olúbàdàn, a ti máa mọ̀. Bákan náà ni ní ìlú Mọdákẹ́kẹ́, yes, ìlú Mọdákẹ́kẹ́. Tọ́ba kan bá wàjà nílùú Mọdákẹ́kẹ́, a ti máa mọ ẹni tí yóò tún bọ́ sórí àpèrè gẹ́gẹ́ bí Ògúnṣùà ti ìlú Mọdákẹ́kẹ́ nínú ìtàn àti ìṣẹ̀ṣe ìlú yẹn. Kí wá níbo là ń lọ, kí wá là wá mú wá? Nínú àkójọpọ̀ àwọn tí wọ́n ti bọ́ sí orí àpèrè Ìbàdàn gẹ́gẹ́ bí ẹni àkọ́kọ́ nílùú Ìbàdàn ní ti àṣà àti ìṣẹ̀ṣe, a ṣe àkójọpọ̀ wọn, wọ́n jẹ́ 42. Ìyẹn Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹta yìí ni o. Ìbàdàn ìtẹ̀dó ẹlẹ́ẹ̀kẹta yìí, wọ́n jẹ́ 42. Kí ni mo pè é? Wọ́n jẹ́ 42 láti ọdún 1820 Tí wọ́n ti ń ṣe àkọsílẹ̀ rẹ̀. Ọba tó wàjà yìí, ìyẹn Ọba Lékan Mahood Balógun Ali Ìwó kejì, Ògúnmádé kejì, Ali Ìwó Ògúnmádé kejì. Àwọn ni Olúbàdàn ẹlẹ́ẹ̀kejìlélógójì, 42 Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Àwa wò ó, àwa ṣèwádìí iye ọdún àtàsí ajé sọ pásìkò, iye àsìkò tí oníkálukú lò lórí àpèrè. Àwa rí àwọn kan nínú àwọn tí wọ́n ti bọ́ sí àpèrè ilẹ̀ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, bẹ̀rẹ̀ láti ìgbà tí wọ́n ti ń jẹ baálẹ̀, jẹ́ pé baálẹ̀ ni ó ń ṣe olórí nílùú Ìbàdàn. Láti ìgbà yẹn, a wá rí i pé àwọn kan ò lò tó, wọn ò lò ju ọdún kan lọ. A rí i pé àwọn kan ò lò ju ọdún kan lọ. A rí i pé àwọn kan tó jẹ́ pé ọdún kan ni wọ́n lò. A rí àwọn kan tó jẹ́ pé wọn ò lò tó ọdún kan gan, tó jẹ́ pé bí oṣù ni wọ́n lò. A sì rí àwọn kan tó jẹ́ pé wọ́n lò ju ọdún kan lọ. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n eléyìí tá a wá fẹ́ mú wá ní tèní nínú fídíò yìí, ó ní àkójọpọ̀ àwọn tí wọ́n ti bọ́ sí orí àpèrè Olúbàdàn tilẹ̀ Ìbàdàn bẹ̀rẹ̀ láti àsìkò tí tó jẹ́ pé baálẹ̀ ni ó ń darí wọn ni la fẹ́ ṣe àkójọpọ̀, tá a sì fẹ́ kí ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ wa dáadáa. Ẹ wá jẹ́ ká lọ síbi tá à ń lọ gan. Gẹ́gẹ́ bí ìwádìí tá a láa ṣe, ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ baálẹ̀ nílùú Ìbàdàn, ìyẹn Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹta, ó ní Lágelú. Ìdí nìyẹn tó ń sọ pé Lágelú bàbá Ìbàdàn. Lágelú bàbá Ìbàdàn, ó ní baálẹ̀ àkọ́kọ́ nílẹ̀ Ìbàdàn. Ó jẹ ní ọdún 1820. 1820 yẹn náà ló sì wàjà. Wọ́n ní ó lò ọdún kan, ó lò ọdún kan. Baálẹ̀ Ọ̀dẹ́rìnlọ, Baálẹ̀ Ọ̀dẹ́rìnlọ, àwọn ní baálẹ̀ ẹlẹ́ẹ̀kẹfà nílẹ̀ Ìbàdàn. Wọ́n lo ọdún kan ni wọ́n làwọn náà lò lórí ìtẹ́ láti ọdún 1850 sí ọdún 1851. Sẹ́ńdẹ̀, ìyẹn baálẹ̀ ẹlẹ́ẹ̀kẹfà, Baálẹ̀ Ọ̀dẹ́rìnlọ, ọdún kan ni wọ́n lò. Baálẹ̀ ẹlẹ́ẹ̀kẹjọ, baálẹ̀ ẹlẹ́ẹ̀kẹjọ nílẹ̀ Ìbàdàn, òun náà ni Baálẹ̀ Ìbíkúnlé. Ọdún kan ní ìtàn sọ wípé wọ́n lò lórí àpèrè láti ọdún 1864 sí ọdún 1865. Wọ́n jẹ ní ọdún 1864, wọ́n wàjà ní ọdún 1865. Baálẹ̀ ẹlẹ́ẹ̀kọkànlá nílẹ̀ Ìbàdàn, ó ní Baálẹ̀ Òrówùsì, Òrówùsì, Baálẹ̀ Òrówùsì, ó ní baálẹ̀ ẹlẹ́ẹ̀kọkànlá nílẹ̀ Ìbàdàn. Ó bọ́ sórí àpèrè ní ọdún 1870, ó wàjà ní ọdún 1871. Baálẹ̀ ẹ̀hẹ́, ìyẹn àwọn baálẹ̀ nìyẹn. Àti wá bọ́ sórí àwọn tó jẹ́ pé wọ́n di Olúbàdàn gan, tó jẹ́ pé Olúbàdàn ọba ni wọ́n, ọba tí wọ́n dádé. Ẹni Olúbàdàn ẹlẹ́ẹ̀kẹẹ̀ẹ́dọ́gbọ̀n, ìyẹn 25th Olúbàdàn, ó lò oṣù mẹ́ta, oṣù mẹ́ta ló lò. Ó bọ́ sórí àpèrè ní ọdún ìyẹn Olúbàdàn Fágbìnrin Akéré, Olúbàdàn Akéré, ó bọ́ sórí àpèrè ní ọdún 1946, 1946. Ọdún 1946 yẹn náà ni ó wàjà. Ó lò oṣù mẹ́ta lórí àpèrè, ìyẹn Olúbàdàn Akéré. Olúbàdàn ẹlẹ́ẹ̀kẹrìndínlọ́gbọ̀n, ìyẹn 26th Olúbàdàn, ó lò oṣù mẹ́jọ ló lò lórí àpèrè. Ó bọ́ sórí àpèrè ní ọdún 1946, ó wàjà ní ọdún 1946. Ẹ rí níbẹ̀ yẹn, ó túmọ̀ sí pé ọba méjì ló jẹ nínú ọdún kan náà. Ọba méjì ni wọ́n dé ládé nínú ọdún kan náà ní ọdún 1946. Lọ́dún 1946, a ṣèwádìí lórí ẹni tí ó jẹ́ bíi gómìnà tàbí ààrẹ olóṣèlú tó gbé adé lé àwọn ọba yẹn lórí. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, a ṣèwádìí, a fẹ́ mọ ẹni tó wà níbi, bóyá ipò gómìnà ni o, bóyá ipò ààrẹ orílẹ̀-èdè ni o. Dà pé ìjọba lásìkò ìjọba amúnisìn ni, ìjọba amúnisìn ni. A fẹ́ mọ ẹni tí ó jẹ́ olórí ní ilẹ̀ yìí nígbà yẹn.
A fẹ́ mọ irú òyìnbó, a fẹ́ mọ òyìnbó yẹn, á ṣèwádìí lórí rẹ̀ láṣẹ Èdùmàrè, á sì mú wá fún yín. Ìyẹn ẹni tó òyìnbó tó dé ọba méjìlá dé ní ọjọ́ kan náà, ní ọdún kan náà, ní ọdún kan náà, ọdún 1946. Ó dé ọba Olúbàdàn Akéré ládé lọ́dún 1946. Nígbà tí ọba Akéré tún wàjà ní ọdún 1946 yẹn, ó tún wá dé ọba Olúbàdàn Oyètúndé kìíní 1946 náà ni, ìyẹn Olúbàdàn kẹrìndínlọ́gbọ̀n, ìyẹn báyẹn. Ẹni tí í ṣe Olúbàdàn kẹtàdínlọ́gbọ̀n, òun náà lo ọdún kan lórí àpèrè, ọdún kan lòun náà lò lórí àpèrè. Ìyẹn ni Olúbàdàn Akíntúndé Bíòkú Ọ̀lẹ́yọ̀. Olúbàdàn Akíntúndé Bíòkú Ọ̀lẹ́yọ̀, ẹlẹ́ Ìbàdàn, Olúbàdàn ẹlẹ́ẹ̀kẹtàdínlọ́gbọ̀n. Ó bọ́ sórí àpèrè ní ọdún 1946. Ó darapọ̀ mọ́ àwọn baba ńlá rẹ̀, ó wàjà ní ọdún 1948, ìyẹn bẹ́ẹ̀. Olúbàdàn kọkàndínníọgbọ̀n, ìyẹn 29th Olúbàdàn, ó lò oṣù 4 ló lò, oṣù 4. Olúbàdàn Maimudu Ali Ìwó, Olúbàdàn Maimudu Ali Ìwó, ó jẹ ní ọdún 1952, ó sì wàjà ní ọdún 1952 náà. Ó jẹ ní ọdún 1952, ó sì wàjà ní ọdún 1952 náà. Tó túmọ̀ sí wípé ọba méjì náà ni ó jẹ ní ọdún 1952. Olúbàdàn méjì ló jẹ lọ́dún 1952. A sì wádìí ọba tí ọba ẹlẹ́ẹ̀kejì tó jẹ ní ọdún 1952 yẹn nínú ọdún kan náà 1952. A sì ṣèwádìí ẹni tó jẹ́ bí ó dà pé àsìkò ìjọba ológun náà ni àti ìgbà òmìnira lórílẹ̀‐èdè Nàìjíríà. Nàìjíríà ò tí ì dá dúró àti kúrò lọ́wọ́ àwọn ìjọba amúnisìn, ìyẹn ní ọdún 1952 yẹn. A sì wádìí òyìnbó tó wà lórí ìjọba nígbà náà. Ẹ wá jẹ́ ká tẹ̀síwájú. Olúbàdàn ẹlẹ́ẹ̀kejìlélọ́gbọ̀n, ìyẹn 32nd Olúbàdàn, ó lo oṣù 2 lọ́lọ́ lórí àpèrè, ìyẹn ọba Yẹ́sùfù Kòbíowú. Ọdún 2 bàbá lò ní orí àpèrè. Wọ́n jẹ ní ọdún 1946, wọ́n wàjà ní ọdún 1946. Ó túmọ̀ sí wípé ọba méjì náà ló jẹ nínú ọdún 1946. Olúbàdàn méjì ńlọgbadé nínú ọdún 1946. A ṣèwádìí ọba kejì. Ọba àkọ́kọ́ ni ọba Yẹ́sùfù Kòbíowú ọdún 1946, ó wàjà lọ́dún 1946. A wàá ṣèwádìí ọba míì, ọba kejì tó jẹ ní ọdún 1964, 1964. A ṣèwádìí ọba míì tó jẹ lọ́dún 1964 yẹn, àti gómìnà tó wà lórí àpèrè nígbà yẹn, àti ààrẹ tó wà lórí àpèrè nígbà yẹn, torí pé 1946 yẹn a ti kúrò ní abẹ́ ìjọba amúnisìn, a ti gbòmìnira ńgbà yẹn. So a ṣèwádìí gómìnà tó wà lórí àpèrè nígbà náà. Olúbàdàn karùndínlógójì, ìyẹn 35th Olúbàdàn, ó lò ọdún kan lórí àpèrè, ọdún kan ló lò lórí àpèrè. Ìyẹn ni ọba Gbàdàmọ́sí Àkànbí Adébímpé. Ọba Gbàdàmọ́sí Àkànbí Adébímpé, ó jẹ ní ọdún 1976, ó wàjà ní ọdún 1977. Ó jẹ ní ọdún 1976, ó wàjà ní ọdún 1977. Ìyẹn Olúbàdàn ọba Gbàdàmọ́sí Àkànbí Adébímpé, ọdún kan òun náà ni ìtàn sọ wípé àwọn náà lò lórí àpèrè. Àwọn mẹ́wàá òun náà ni àkójọpọ̀ yẹn ìní ó fi hàn wá, ìní ìwádìí fi hàn wá pé wọn ò lò ju ọdún kan lọ, wọn ò lò ju ọdún kan lọ. Nínú àwọn mẹ́wàá yẹn wá rèé o, ààrẹ tó lóṣù 2, ààrẹ tó lóṣù 3, ààrẹ tó lóṣù 4, ààrẹ tó lóṣù 8, ààrẹ tó lọ́dún kan. So tó jẹ́ pé ìṣèjọba wọn kò pọ̀dún 2 lórí àpèrè àwọn nìyẹn. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, àwọn tá a sọ yẹn á ṣèwádìí lórí wọn. Àwọn ọba méjì tó jẹ́ pé wọ́n jẹ nínú ọdún kan náà nílẹ̀ Ìbàdàn, á ṣèwádìí lórí wọn. Ìyẹn lọ́dún 1946 ọba méjì ló jẹ, lọ́dún 1952 ọba méjì ló jẹ, lọ́dún 1964 ọba méjì ló jẹ nílùú Ìbàdàn. Á ṣèwádìí lórí wọn lágbára Ọlọ́run, á sì mú wá fún yín láṣẹ Èdùmàrè lórí ìkànnì yìí. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá o, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá.
Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Àdúpẹ́ o. Ẹ má wàá gbàgbé láti bá ní share fídíò yìí, ẹ bá ní pín kó lè káàkiri àgbáláyé. Ẹ dẹ̀ comment tẹ́yìn náà bá wá ní ìríwísí kan tàbí ohun tẹ́ fẹ́ fi yé wa nínú ilé tí a mú wá yìí tàbí ìwádìí míì tá a la fẹ́ ṣe yẹn. Tẹ́ bá ní ohun tó lè ràn wá lọ́wọ́, any information tẹ́ fẹ́ fún wa, ẹ kàn sí wa lórí WhatsApp number wa 07063291779, 07063291779 ni ẹ fi bá wa sọ̀rọ̀. Ẹ sì lè bá wa sọ̀rọ̀ ní ààyè comment nísàlẹ̀ fídíò yìí. Tẹ́ bá ní tẹ́ fẹ́ sọ fún wa, tẹ́ fẹ́ fi tó wa létí tó lè ràn wá lọ́wọ́ nínú iṣẹ́ ìwádìí wa. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Á tún mú tuntun wá fún yín lórí ìkànnì yìí láìpẹ́ láì jìnnà. Ẹ ṣé o, àdúpẹ́ gan.